Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, according to the time. Akúọlá Jímọ̀ olóyin mọ́mọ́ o. Ẹ̀rí pọ́lọ́hún tóbi lọ́ba. Èmi ò mọ ohun tó máa ń mú àwọn olówó Nàìjíríà tó máa ń ríra wọn ní ìrí forever champion. Mi ò mọ ohun tó dé tó yẹ pé àwọn olówó orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n máa ń ríra wọn ní ìrí forever champion. Wọn mọ̀ pé current champion ló wà. Malami, how market? Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ bá bí Malami léèrè wípé how market? Malami tó sọ̀rọ̀ ẹ̀dẹ̀rù jẹjẹ nígbà ìṣèjọba Muhammadu Buhari, Malami náà ti wọ one chance báyìí, tẹ náà ti bá kóun náà láwọ́ ẹ̀ kó fomi lò ó. Ẹ gbọ́ mi, Malami ti wọ one chance tí ẹ ti dé bá a. Fáfàdé yìí tẹ́ bá mẹni tó ń pè ní Malami, òun ni Minister of Justice nígbà yẹn lọ́hùn. Ó pẹ̀lú ẹni tó ṣe kíni, tó bá ọ̀rọ̀ Chief Sunday Igboho dé ibi tó dé. Malami pẹ̀lú ẹni tó jẹ́ kó fi wá sílẹ̀ l'Àbújá. Malami pẹ̀lú ẹni tó sọ̀rọ̀ ẹ̀ di ọlọ́run àjòjì. Ẹ wá wo bí tiẹ̀ náà ṣe wá ń bàjẹ́ lọ lójú ayé ẹ̀ báyìí. Tá a bá ń sọ fún alágbára pé alágbára, ẹ ṣe jẹ́jẹ́, ilẹ̀ yọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ti ríra yín nìrí wípé ẹ̀yin lọ́lọ́wọ́ gbáyé lé lọ́wọ́, ẹ ṣe jẹ́jẹ́, nítorí pé bó pẹ́ bó yá ni ó máa bọ́ lọ́wọ́ yín. Ẹ wo búbù tí mo jù wọ́n ìjáre. Ẹ lè máa wo pé fìlà mi yóò mú. Yes, mi ní gé fìlà gold mọ́, mi ní fìlà gold mọ́, mi ní fìlà yellow gold mọ́. Yellow gold ló yẹ kí n lò sí. Mi ò dẹ̀ fẹ́ lo black black nígbà tí ò dẹ̀ ṣe pé ó ní bó ṣe jẹ́. Òun ní ṣẹ́tìrì búbù tó gbá skinny o. Ẹ jẹ́ sún sẹ́yìn dáadáa kẹ́ wo iṣẹ́ yẹn délẹ̀ ni ó dùn, ó ta lẹ́nu. Èyí tẹ́ bá nífẹ̀ẹ́ sí, ẹyọ kan ẹ̀ tó ṣẹ́kù lélẹ́yìí, ẹyọ kan ẹ̀ òun ló ṣẹ́kù. Ẹ̀yin tẹ́ bá láṣọ yìí lórí nínú ṣọ́ọ̀bù mi tẹ́lẹ̀, ẹ mọ̀ pé mo ní ní colour colour, mo ní ní army green and so on and so on. So nísìnyí báyìí, ọ̀kan ẹ̀ tó ṣẹ́kù ní aṣọ yìí dẹ̀ fine. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Ṣe bó ṣe wà yìí, tẹ́ bá fi gèlè gold lò, àbí kẹ́ ló gèlè aṣọ yẹn gangan, kẹ́ wá wá àwọn tó mọ gèlè wé, because gèlè ẹ̀ tóbi, kọ́ wá bá yín yá. Ẹ́ẹ̀ go on sàn ni má rọsẹ̀. Fìlà mi náà dẹ̀ mú díẹ̀, ó dà pé ó mú elé, ó mú rí bì yá. So ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ sí, ẹyọ kan tó kù lélẹ̀. Ẹ̀yin tẹ́ bá ń lo size 14, ẹ wá mú, a lè ṣe kí ni, a lè fitted lára yín. But bá yẹ size 12, tẹ́ kàn sanra jù mí lọ díẹ̀, ẹ̀yin náà lè lọ fún, ó máa mú gan lára yín. Èèyàn tó bá sanra tó mi ni kọ́ máa wá fún, kọ́ wá fún another one, another one wà. Èèyàn tó bá ti sanra tó mi, ẹ má wá fún aṣọ ọ̀rùn mi yìí. Now ìta sọ lọ, ẹ má bínú pé mo sáré polówó ọjà, kò ṣeé dúró wò, ẹ̀yin náà mọ̀, kò ṣeré Moscow. Now Malami, òun ni ò jẹ́ kó tètè fi wálẹ̀ l'Àbújá o. Malami pẹ̀lú ẹni tó jẹ́ kí wọ́n gbé ẹsẹ̀ lé account olóyè Sunday Igboho dì sí, because tó bá yẹ pé ó ti release account yẹn ni kí bàbá Tinubu tó débẹ̀, account yẹn ò ní wà nípò tó wà, ohun tó ń ṣẹlẹ̀ kò ní ṣẹlẹ̀. Malami ló dúró gógógógógó nígbà yìí wípé owó tí adájọ́ sọ wípé kí wọ́n sọ fún Chief Sunday Igboho, tó ní wọn ò ní san, àṣé ó lè ní gbogbo yín. Ah! Ẹ̀yin tẹ́ bá gbẹ̀mí lé àwọn people yóò lè ní wọ́n, wọ́n bá yé jẹ́ ni wọ́n táyé ṣe, ó lè ní wọ́n, wọ́n wúlò fún èmi àti yín lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọmọ Nàìjà, ó lè burúkú ayé òun ọ̀run òun làwọn people yìí. Ẹ wá wo bí Ọlọ́run ṣe wá mú Màlàmí, ẹ wá wo bọ́lọ́run ṣe wá fẹ̀ díẹ̀ síta. Ẹ wá gbọ́ àdúgbò bítíbitì owó tí Màlàmí kó jẹ ní Nàìjíríà. Ẹ jẹ́ àjọmú kó má bàa gùn jù, ká ṣe lẹ́sẹẹsẹ. Ó yá, ó yá. Ẹ bá wa ṣí, ẹ bá mi subscribe sí YouTube channel Malami Alpha. Pẹ̀lẹ́ tiẹ̀, ìwọ náà ti wọ one chance tiẹ̀ nìyẹn, o ò ní bọ́ bẹ́ẹ̀.
Malami, mínísítà Buhari kó jẹ nìyí o.
Àwọn olè.
Nígbà tí èèyàn bá fẹ́ mọ ìdí pàtàkì tí ọ̀pọ̀ èèyàn fi ń ṣe òṣèlú ní Nàìjíríà níbí, tàbí táwọn olóṣèlú orílẹ̀-èdè yìí fi máa ń ja ìjà àjàkú akátá láti bọ́ sípò kan, ìtàn ọkùnrin tí wọ́n ń pè ní Abubakar Malami yìí yóò fi òye ọ̀rọ̀ náà yé ni. Malami ni mínísítà fún ètò ìdájọ́ Nàìjíríà lásìkò ìjọba Buhari ní 2015 sí 2023. Nítòdodo, àwọn òṣèlú kọ̀ọ̀kan wà tí wọ́n ń fẹ́ ṣiṣẹ́ fún ìlú tàbí tí wọ́n fẹ́ mú ìdàgbàsókè bá agbègbè tàbí ìpínlẹ̀.
Bí orílẹ̀-èdè wọn, àmọ́ wọ́n kéré níye débi pé àwọn tí wọ́n ń bọ̀ tààrà láti wá kó owó òòlù jẹ ti bò wọ́n mọ́lẹ̀. Wọ́n bò wọ́n mọ́lẹ̀ débi pé ọ̀pọ̀ wọn kò lè gbérí síta. Àwọn olóṣèlú olè wọ̀nyí ti tẹ orí wọn ba, wọ́n ti pọ̀ jù. Abubakar Malami, mínísítà ńlá láyé ìjọba Buhari, yóò wà nínú ìtàn Nàìjíríà bí ẹnìkan tí wọ́n mú fún ẹ̀sùn ìkówójẹ, tí òun àti ìyàwó ẹ̀ àtọmọ ẹ̀ sì jọ sùn lọ́gbà ẹ̀wọ̀n kí wọ́n tó gba béèlì wọn. Ṣùgbọ́n nígbà tí èèyàn bá mọ bí ọ̀rọ̀ ọkùnrin náà ti jẹ́, tó sì mọ ohun tó ṣe fún àwọn ọmọ Nàìjíríà, yóò sọ pé ìyà yòówù kí wọ́n lè fi jẹ́ kò tó nǹkan tó ṣe.
Ẹ bá mi share, ẹ love, like, ẹ bá mi share. Àṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ní ẹ ṣàjẹ́ kó oníròyìn yẹn, oníròyìn tó mòjé, ẹ jẹ́ kó ra bá wa máa mú lẹ́sẹẹsẹ. Ẹ gbọ́, kó gbé wa débẹ̀ débẹ̀ tán lẹ́sẹẹsẹ ẹ̀hẹ́n.
Kò tó nǹkan tó ṣe. Àwọn EFCC ti tó àwọn ohun ìní ọkùnrin náà kan jọ, adájọ́ sì ti ní kíjọba gbẹ́sẹ̀ lé iná. Nígbà tí àwọn EFCC ti kọ́kọ́ gbá ọkùnrin náà mú lọ́jọ́ 8 oṣù kejìlá ọdún 2025 tó kọjá yìí, lóhùn àtàwọn èèyàn ẹ̀ ti bẹ̀rẹ̀ ariwo. Àwọn ẹgbẹ́ ADC tó wà ní kò kówó kankan jẹ. Àtíkù Abubakar náà ní wọ́n kàn ń lo EFCC láti halẹ̀ mọ́ ni. Bẹ́ẹ̀ lòun fúnra ẹ̀ ní EFCC fẹ́ gbógun ti òun lórí ohun tí òun kò mọwọ́ tí òun kò mẹsẹ̀ ni. Àmọ́ kí èèyàn má tí ì bú Màlàmí àti àwọn tí wọ́n ń gbèjà ẹ̀ lórí ọ̀rọ̀ yìí o. Ìdí ni pé nígbà míì àwọn EFCC àti ìjọba pàápàá a máa ṣe àwọn kinní kan tó máa ń mú ìsọnù wá fún wọn. Nígbà tí Màlàmí ti wà nínú ìjọba Muhammadu Buhari, lásìkò tí ìjọba náà ń kó gbá wọlé ló ti ní òun fẹ́ ṣe gómìnà Kẹ́bì nígbà tí wọ́n fẹ́ dìbò lọ́dún 2023.
Ẹ yá máa display aṣọ kí má kàn jòkó tẹ́tẹ́rẹ́tẹ́. Ẹ wo. Ó ti kẹyọ̀ kan bákan náà. Kí má tí wọ̀wọ́ ni ó ti lọ.
Àmọ́ nítorí Buhari ní ẹni tó bá fẹ́ du ipò òṣèlú gbọ́dọ̀ kọ̀wé fipò tó wà sílẹ̀ nínú ìjọba òun, ìyẹn ni Màlàmí ò ṣe lọ mọ́. Ó yá jókòó, ó ń lábẹ́ lọ. Kò sí wàhálà kan fún un nígbà tó jẹ́ inú ẹgbẹ́ òṣèlú APC ní gbogbo wọn jọ wà. Àmọ́ ní ọjọ́ 17 oṣù kọkànlá, November 17, 2025, Malami kéde pé òun yóò du ipò gómìnà Kebbi lábẹ́ ẹgbẹ́ òṣèlú ADC tuntun. Ọ̀sẹ̀ kẹta tó sì sọ bẹ́ẹ̀ làwọn EFCC gbé e. Ohun tí àwọn èèyàn ṣe máa ń bú EFCC náà rèé, tí wọn yóò ní ajá ìjọba lásán ni wọ́n. Ìdí táwọn èèyàn fi máa ń sọ báyìí ni pé lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún 2023 ní ìjọba Tinubu yìí ti dé. Nígbà náà sì ni Malami ti kúrò ní ìjọba torí Buhari ti lọ. Ní ọjọ́ 12 oṣù kẹwàá ní Ọlá Olùkóyèdé ti di olórí àwọn EFCC. Ọdún 2 sì ti kọjá dáadáa. Ó wá ṣe jẹ́ nígbà tí Malami kúrò nínú ẹgbẹ́ APC tó wọnú ADC ní ìjọba ṣẹ̀ṣẹ̀ rántí ẹ̀ báyìí, tí wọ́n sì fi pápẹ́ òfin gbé e. Ohun tí wọ́n ṣe ń sọ̀rọ̀ ìjọba Nàìjíríà nìyí, torí àwọn tí wọ́n ń sọ báyìí ni àwọn míín wà tí aburú wọn fẹ́rẹ̀ lè ju ti Malami lọ, tó jẹ́ nítorí wọ́n wà nínú ẹgbẹ́ APC ni wọn kò ṣe mú wọn. Bẹ́ẹ̀ náà ló sì rí nígbà tí PDP táwọn náà ń ṣèjọba, ẹni bá ti wà nínú ẹgbẹ́ wọn kì í dáràn. Àwọn kan ní ọ̀rọ̀ náà ò sì rí bẹ́ẹ̀ ṣá o, pé ní ti Malami yìí o, pé àwọn EFCC ń ṣe ìwádìí lóríṣiríṣi láti mọ ohun tí ọkùnrin náà ṣe ni. Nígbà tí ìwádìí náà sì forí tì síbì kan ni wọ́n tó ní kí wọ́n mú un. Èyí ò kó jẹ́ ṣá o, inú aráàlú a máa dùn lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí wọ́n bá tòdí àwọn olóṣèlú tí wọ́n bá dipò pàtàkì mú nínú iṣẹ́ ìjọba fún sáà díẹ̀, tí wọ́n sì sọ ara wọn di olówó ayé, tí wọ́n jalè títí tí tó sú wọn. Bẹ́ẹ̀ ní ti Abubakar Malami yìí, eléyìí burú dé góńgó, àfi bí ẹni tí kò rówó rí rárá. Ohun tó ṣẹlẹ̀ ni pé Malami kì í ṣe èèyàn tó ti fi ayé ẹ̀ ṣiṣẹ́ gidi kan nílùú rí. Lóòótọ́ ló kàwé tó di lọ́ọ̀yà, àmọ́ kì í ṣe lọ́ọ̀yà kan tó ríṣẹ́ gidi kan ṣe. Iṣẹ́ tó sì ga jù lọ tó ṣe ni adájọ́ májísírèètì. Kò sì di adájọ́ ilé ẹjọ́ gíga níbì kankan tó fi yọ jáde kúrò. Àmọ́ kí ló wáá sọ Malami di mínísítà nígbà tí kò sí nínú àwọn amòfin ńlá? Tàbí bóyá ó ti ṣiṣẹ́ òfin gidi kan níbì kan rí? Kò sí ohun tó sọ ọ́ dà bẹ́ẹ̀ ju Muhammadu Buhari lọ o. Ní 2009, nígbà tí Buhari Bá wọn jà nínú ẹgbẹ́ òṣèlú ANPP tó fẹ́ dá ẹgbẹ́ tiẹ̀ sílẹ̀, ìyẹn CPC, kò sówó lọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ ni kìdá àwọn tálákà ló kó jọ. Ìyẹn làwọn tí wọ́n nígbàgbọ́ nínú ẹ̀ nìkan ṣe ń tẹ̀lé. Malami yìí náà wà níbi tó ti ń fẹsẹ̀ gbálẹ̀. Òun lẹ́nìkan sì pè pé kóun náà jẹ́ kí àwọn bá Buhari ṣiṣẹ́. Bó ti jẹ́ pé Malami ló bẹ̀rẹ̀ sí sáré kiri nípa ọ̀rọ̀ tó bá jẹ mọ́ ti ìwé òfin ẹgbẹ́ CPC nìyẹn. Gbogbo ohun tó bá ti jẹ́ ti òfin tí wọ́n fẹ́ lò ní Buhari yóò náwó sí i. Ó mọ̀ ọ́ kò mọ̀ ọ́, bẹ́ẹ̀ náà ni yóò sì ṣe gbogbo ohun tó bá fẹ́ fún wọn.
Ní àwọn àfàwọn fìlà wọ̀nyí.
Òun ni wọ́n ń gbé iṣẹ́ ọ̀hún fún. Síbẹ̀, kì í ṣe pé èyí wá iṣẹ́ gidi kan fún o, tàbí pé ó mọ kinní kan tààrà nípa òfin ju àwọn èèyàn tí wọ́n ń fi kinní náà ṣiṣẹ́ lójoojúmọ́ lọ.
Kẹ́rẹ́ kẹ́rẹ́.
Amòfin àwọn CPC lásán ni, ẹgbẹ́ òṣèlú tí kò sì tí ì lẹ́sẹ̀ nílẹ̀ ni. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe tí wọ́n dìbò ní 2011, tí ọ̀rọ̀ di poro yẹ́, tí wọn kò wọlé. Malami kò sì torí ẹ̀rí ibì kan tí yóò gbà lọ. Àmọ́ nígbà tí Ọlọ́run yóò gbé ògo fọ́lẹ̀, CPC darapọ̀ mọ́ ACN láti di APC.
Ṣé kó lọ pẹ̀lú aṣọ mi? Ẹ wò.
Lára àwọn tí Buhari sì mú wá sínú APC ní Malami ṣe.
Ẹ kó fine. Another colour wà.
Kò ju bẹ́ẹ̀ lọ o, nítorí àjọṣe tó wà láàárín òun àti àwọn Buhari yìí, ọba ńlá kan ni Malami sọ ara ẹ̀ dà nígbà tí wọ́n gbàjọba, àgàgà nígbà tí Buhari fi ṣe mínísítà fún ètò ìdájọ́ gẹ́gẹ́ bí amòfin. Àwọn èèyàn bínú nígbà náà pé ọkùnrin yìí ò ní ìrírí kankan, èwo ni àbùrọ̀ fi irú eléyìí ṣe mínísítà fún ètò ìdájọ́, pé kò yẹ kó dé irú ipò bẹ́ẹ̀ rárá ni.
Lórí.
Àmọ́ ìyá ẹ̀ ló pe onílù, kò sẹ́ni tó lè lé e lágbo pé kó má jó o. Nígbà tó fún ara ẹ̀ ní oyè SAN, agbẹjọ́rò àgbà ní Nàìjíríà pàápàá, àwọn èèyàn tún bínú, àmọ́ kò sẹ́ni tó lè ṣe kinní kan fún un nígbà tó jẹ́ ọmọ Buhari ni. Buhari ló sì ń ṣèjọba. Kódà àwọn adájọ́ àgbà pàápàá máa ń bẹ̀rù Malami, torí wọ́n nígbàgbọ́ pé ó wà lára àwọn bíi mẹ́rin kan tí wọ́n lè rí Buhari ní gbogbo ìgbà tí wọ́n bá fẹ́. Ìyẹn ló sì ṣe jẹ́ pé gbogbo ohun tó bá ṣe, àṣegbé ni.
Àṣegbé.
Àsìkò náà ni òun àti olórí EFCC ìgbà náà, Ibrahim Magu, ń jà rẹ́kẹrẹ́kẹ́. Kò sí ohun tí wọ́n ló fàjà náà ju àwọn owó kan tí wọ́n ń gbà wọlé àti àwọn ohun tí wọ́n bá gbà lọ́wọ́ àwọn ọ̀daràn tíjọba gbẹ́sẹ̀ lé dúkìá wọn. Malami fẹ́ kó jẹ́ ọ́fíìsì ẹ̀ lọ́dọ̀ tiẹ̀ ni wọn yóò máa tọ́jú àwọn ẹrù tàbí owó náà sí, tí òun fúnra ẹ̀ yóò sì máa ṣètò pínpín wọn. Àsìkò náà ni wọ́n ta àwọn ọkọ̀ ojú omi ńláńlá kan tíjọba gbà pẹ̀lú epo bẹntiróòlù tó wà nínú wọn. Wọ́n jí àwọn epo náà wà ní o. Malami ló tà á fún iléeṣẹ́ kan tí orúkọ wọn kò dáa rárá nínú ìwé ìjọba. Nígbà náà ni wọ́n tún gba owó Abacha kan, owó tí ọkùnrin náà tọ́jú sí báǹkì ní Switzerland, owó tó lé ní 350 mílíọ̀nù dọ́là. Owó náà tún pòórá ni.
Ṣé ń gbọ́ ṣẹ́?
Àwọn ọ̀rọ̀ yìí dá ìjà burúkú sílẹ̀ láàrin Malami àti Magu. Nígbẹ̀yìn, Malami fi hàn Magu pé agbára ju agbára lọ. Wọ́n lé ọkùnrin náà dànù gẹ́gẹ́ bí olórí EFCC lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ọjọ́ 7 oṣù keje ọdún 2020. Láti ìgbà náà ni ààyè burúkú ti wá gba Malami, nítorí ẹni tó ń dá a dúró gan tàbí tó ń sọ̀rọ̀ ẹ̀ nìyẹn. Adelé alága EFCC tí wọ́n yàn lẹ́yìn Magu, Muhammadu Umar, abẹ́ Malami ló wà. Àṣẹ tó bá pa nìyẹn gbọ́dọ̀ tẹ̀lé.
Ah, àwọn fìlà mi fine, ẹ jọ̀ọ́.
Kódà nígbà tí wọ́n yan Abdulrasheed Bawa nínú oṣù kejì 2021, ìyẹn pàápàá kò lè ṣe kinní kan mọ́. Abubakar Malami ló ní EFCC. Lásìkò yìí ni Malami wá di eégún ńlá tó gbilẹ̀ káàkiri nídìí àwọn ìwà ìbàjẹ́ yìí, nítorí ó ti mọ̀ pé kò sẹ́ni tí yóò mú òun. Àfi bí ẹni pé ó ti múra láti ra gbogbo ilé Àbújá tán.
Ẹ má bínú.
Nítorí gbogbo ibi tí ilé bá ti wà ló ti ń yọjú. Gwarinpa l'Àbújá ló kọ́ ra ilé sí nínú oṣù kínní 2016. Kò tí ì pé ọdún kan tí wọ́n déjọba o. 120 mílíọ̀nù, ₦120 million, ló fi ra ilé náà. Ní 2017 ló ra ilé oníbejì kan ní agbègbè Gúdú l'Àbújá. 250 mílíọ̀nù, 250 million, ló rà á. Nínú oṣù karùn-ún ọdún náà ló ra ilé ọ̀hún o. 95 mílíọ̀nù náírà, 85 million, ló fi ra ilé ńlá kan nínú oṣù kẹfà 2018 sí agbègbè Karsana l'Àbújá. Bẹ́ẹ̀ lóṣù kínní 2018, Malami ti ra ilé olówó ńlá kan sí Kaduna, 40 million ló ra ìyẹn.
Lóṣù kejì ọdún 2018 yìí náà, Malami ra òtẹ́ẹ̀lì kan sílùú Àbújá lágbègbè Maitama. 430 mílíọ̀nù, 430 million ló rà á.
Ṣé ń gbọ́?
Ní 2018 yìí kan náà, nínú oṣù kẹwàá ló ra ilé ńlá míì sí òpópó Adétòkunbọ̀ Adémọ́lá ní Wuse làbújá. 150 mílíọ̀nù, 150 million ló ra ìyẹn. Ilé ńlá kan tó jẹ́ òtẹ́ẹ̀lì ni wọ́n ti fi ṣe tẹ́lẹ̀ ní Malami rà gbẹ̀yìn lọ́dún 2018, torí inú oṣù kejìlá ló rà á. Bílíọ̀nù 7, ₦7 billion ló sì fi ra ilé ọ̀hún. Ní ọdún 2019, Malami ra ilé ńlá kan sí Kanjo ní àdúgbò Nasarawa làbújá níbẹ̀.
Billion, not million.
Oṣù kejì ọdún náà ló rà á, àmọ́ kò sọ iye ẹ̀fẹ́ nìkan. Ṣùgbọ́n kí náà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, nítorí nígbà tí yóò fi di ọdún 2020, ọ̀nà tí owó ń gbà wọlé fún Malami ti di rẹ́kẹrẹ́kẹ́ débi pé níṣe ló ń kọ́lé kiri bí ẹyẹ. Nínú oṣù keje 2020, ó ra ilé ìkẹ́rùsí kan ní Wuse, mílíọ̀nù 50, 50 million ni. Malami ra ilé àti ilẹ̀ rẹpẹtẹ sí òpópónà Jẹ̀gá ní Birnin Kebbi ní 2020 yìí. 100 mílíọ̀nù, ₦100 million ló fi rà á. Nínú oṣù kẹsàn-án 2020, Malami ra àwọn àpapọ̀ ilé kéékèèké kan sí agbègbè Jábì ní Àbújá. Bílíọ̀nù 150 mílíọ̀nù, ìyẹn 1 billion 150 million ló ná an ní 2020 nìyẹn o. Nígbà tó di 2021, nínú oṣù kínní ọdún náà, Malami tún bẹ̀rẹ̀, ó sì ra ilé ńlá kan sí Àsokòro, Àbújá.
Nàìjíríà dẹ̀ ń jẹ gbèsè.
360 mílíọ̀nù, ₦360 million ló fi rà á. Nínú oṣù keje 2021 yìí náà, ọkùnrin mínísítà náà ra ilé míì ní Yakubu Gowon Crescent lásokòro. 325, ₦325 million ló fi ra ìyẹn. Àsìkò náà ló tún ra ilé àti ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ míì sí ibi ọjà Birnin Kebbi. 100 mílíọ̀nù ló fi ra ìyẹn náà. Àwọn ilé olówó ńlá tí Malami rà lọ́dún 2021 rèé. Bẹ́ẹ̀ láàrin ọdún kan yìí, owó oṣù Malami bíi mínísítà kò tó 20 mílíọ̀nù ní ọdún kan. Ní 2022, Malami tún bẹ̀rẹ̀ sí ra ilé ẹ̀ lọ. Ó sì ra ilé sí Bua Estate ní Àbújá. Mílíọ̀nù 36, ₦136 million ló fi ra ilé ọ̀hún. Nínú oṣù kejìlá ọdún náà ló sì ra ilé míì sí GRA ní Kánò tó fi 300 mílíọ̀nù, ₦300 million ra ìyẹn.
Malami ti jẹ Nàìjíríà tán.
Inú oṣù kejìlá 2022 náà ló fọba lé ilé rírà ẹ̀ ti ọdún náà, nígbà tó tún ra ilé alápapọ̀ ní Maitama pẹ̀lú 500, ₦500 million. Àmọ́ kí náà kò kúrò lára ẹ̀, ó sì bá wọ 2023 lásìkò tó ń múra láti dupò gómìnà tàbí ipò ààrẹ, èyí tó bá já mọ́ ọ lọ́wọ́ níbẹ̀. Ìgbà yẹn ló ra bọ́ngàlò kan sí Birnin Kebbi ní mílíọ̀nù 191, ₦101 million. Bẹ́ẹ̀ ló ra àwọn ṣọ́ọ̀bù kan sí Fergus Mall ní Wuse, mílíọ̀nù 158, 158 million ló rà á. Oṣù kẹsàn-án ọdún náà ló sì tún ra àwọn bọ́ngàlò míì sí Àbújá níbẹ̀ ní mílíọ̀nù 187, ₦187 million.
Èèyàn kan ṣoṣo.
Lẹ́yìn tí wọ́n kúrò níjọba Ilé míì sí Aminu Kano Crescent ní Wuse, 120 mílíọ̀nù, 120 million ní nínú oṣù kẹta ọdún 2024.
Ẹ wo bó ṣe ra lé. Ìyá dẹ̀ ń jáwé èèyàn.
Bẹ́ẹ̀ ni àwọn ilé Malami pọ̀ tó bí àwọn EFCC ti tò wọ́n kalẹ̀ nílé ẹjọ́. Bẹ́ẹ̀ náà làwọn owó ńláńlá wà tí wọ́n kà mọ́ ọ lọ́wọ́. Malami kò ní ilé gidi nígbà tí yóò ṣe mínísítà ní 2015. Ìgbà tó gba iṣẹ́ náà ní owó bẹ̀rẹ̀ sí dé, owó náà sì pọ̀ gan-an ni. Ìyẹn làwọn EFCC ṣe ní kó wá ṣàlàyé ibi tó ti rí gbogbo owó yìí nígbà tó jẹ́ iṣẹ́ ìjọba ló ń ṣe. Ohun tó ya àwọn agbófinró àti àwọn lọ́ọ̀yà pàápàá tí wọ́n ń gbọ́ ẹjọ́ yìí lẹ́nu ni bí èèyàn yóò ṣe láyà tó bẹ́ẹ̀ yẹn. Ọkùnrin náà láyà gan-an, ó sì dá ara ẹ̀ lójú pé kò sí ohun tí ẹnikẹ́ni yóò fi òun ṣe tàbí ẹnìkan tí yóò mú òun ní gbogbo Àbújá. Ìdí èyí ni wọ́n ṣe máa ń fẹ́ kó jẹ́ èèyàn tiwọn nìkan ni yóò wà nílé ìjọba gẹ́gẹ́ bí ààrẹ, torí ohun tó bá wù wọ́n ni wọn yóò máa ṣe. Ṣèbí kìí ṣe pé àwọn aráàlú kò rí i nígbà tó ń jí gbogbo kinní wọ̀nyí kó, àmọ́ gbogbo bí wọ́n ti ń sọ fún Buhari ló ń pẹ́ kò sí nǹkan kan, ṣe bí Màlàmí ni wọ́n ń bínú ẹ̀ lásán ni, òun mọ̀ ọ́ dáadáa, wọ́n ń purọ́ mọ́ ọ ni. Ní báyìí, ọ̀rọ̀ ti wà nílé ẹjọ́ o. Adájọ́ Emeka Nwite sì ti sọ pé àwọn kan tiẹ̀ ti wá lórí ọ̀rọ̀ Màlàmí yìí tí wọ́n fẹ́ wá fún òun ní àbẹ̀tẹ́lẹ̀ o.
Òun sì ti kìlọ̀ pé kí wọ́n má tún ṣe bẹ́ẹ̀ yẹn mọ́ o. Ìyẹn náà ló fún un ní bẹ́ẹ̀lì tí wọ́n sì ní kó máa wá jẹ́jọ́ ẹ̀sùn owó burúkú tó kó jẹ. Ìbẹ̀rù tó kàn wà níbẹ̀ fún gbogbo aráàlú ni pé mélòó mélòó irú ẹjọ́ yìí tó wà, ó di èèyàn ńláńlá tàbí olóṣèlú ńlá wo tí EFCC ti sọ sẹ́wọ̀n lórí nǹkan báyìí. Àwọn méjì tí wọ́n jù sẹ́wọ̀n níjọ́sí, ìyẹn àwọn tí adájọ́ Bánjókòó sọ sẹ́wọ̀n, Joshua Dariye àti Jolly Nyame, wọn ò lo ọdún 3 pé dáadáa tíjọba ti ní òun dáríjì wọn kí wọ́n máa lọ ilé lálàáfíà ara o. Bẹ́ẹ̀ àwọn tí wọ́n ń jí owó yìí kó náà ni wọ́n ń ba Nàìjíríà jẹ́, torí owó tí.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi.
Bẹ́ẹ̀ àwọn tí wọ́n ń jí owó yìí kó náà ni wọ́n ń ba Nàìjíríà jẹ́, torí owó tí wọ́n ń kó tó jẹ́ owó aráàlú yìí náà ni wọ́n fi ń tẹ gbogbo ìpinnu tí aráàlú bá ṣe mọ́lẹ̀, tí wọ́n sì fi ń fi ojú wọn ráre. Aburú tó sì le gan-an ni wọ́n ń ṣe fún wọn. Bí wọ́n bá ti jí owó kó báyìí, bẹ́ẹ̀ náà ni wọn yóò máa wá ọ̀nà láti di gómìnà tàbí di aṣòfin àgbà, tí wọn yóò sì máa sá kiri inú ẹgbẹ́ òṣèlú tó bá ń ṣèjọba. Irú Màlàmí tó hàn sí gbogbo ayé pé aburú gidi ló ṣe yìí, tí gbogbo èèyàn rí owó burúkú tó kó yìí, kí ni EFCC wá fẹ́ ṣe fún o? Kí ni ìjọba Tinubu yóò ṣe fún Màlàmí o? Ìbéèrè gbogbo èèyàn nìyẹn.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ jẹ́ àfimọ́ bẹ̀ yẹn. Wọ́n lọ́pọ̀ òrò kágbọ́n, afẹ́fẹ́ ló ń fẹ́ lọ. Ẹ wo àti 2017 tí Málàmí ti ń ra ilé. Ìjẹ́bẹ̀ ṣe ń gbọ́ yẹn, ṣe lè calculate iye ilé tó rà? Ṣe lè calculate iye billions tó fi ra ilé? Iye tó rà ní 7 billion, ẹyọ kan wà ń bẹ̀ o, ẹyọ kan o, ó ní 7 billion wà ń bẹ̀ o. Nàìjíríà dẹ̀ ń jẹ gbèsè. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn ló dẹ̀ pé Sunday Igboho ní terrorist. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn ló dìde ogun sí ọmọ Adéyẹmọ. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn ló ní kó gbé ẹsẹ̀ lé account Sunday Igboho dè ní eléyìí tí bàbá Tinubu ò dẹ̀ gbẹ́sẹ̀ kúrò. Ẹ̀yà customer ti ń bọ̀. Tí bàbá Tinubu dẹ̀ ṣe kíni tí ò gbẹ́sẹ̀ kúrò? Ẹjọ́ máa pọ̀ sí fídíò yà á máa bá program lọ, customer fẹ́ wọ shop. So òun ni, ẹ má bínú ẹ̀yin èèyàn wa, ẹ wò, iṣẹ́ ajé ni, customer yẹn ti pè tẹ́lẹ̀. Now, ẹ wo ìgbé ayé tí àwọn Nigerian politicians tí wọ́n gbé. Ẹ wo Malami, Malami, ẹ wá dúró nǹkan tó kà sílẹ̀ wípé Malami kó jẹ ní Nàìjíríà. At the end of the day nsìn, wọ́n wá sọ wípé wọ́n charge ẹ̀, wọ́n grant ẹ̀ bail, kó lọ san 5 million. Irú ìtàn ṣe fún Yahaya Bello. Ẹ wo adúgbò òbítíbitì owó tí Yahaya Bello kó jẹ tí àwọn EFCC mú. Kí ló padà end ẹ̀ sí? Ẹ wo iye tán ní kó lọ san nígbà tán léèyàn kó 80 billion jẹ, tán ní kó lọ san 500,000, tí wọ́n ní kó lọ san 500,000 out of 80 billion. Èyí tó kù nǹkan kó máa kó lọ. Tí Malami náà sí, at the end of the day, ọmọ padà fọwọ́ bò ó ní case Emefiele. Ìjà agbọ́n kankan mọ́ nípa ẹ̀ nísìn? Ìjà agbọ́n kankan mọ́ nípa Emefiele? Àgbọ́n kankan mọ́ o. Ṣe ti ráyé lóde? Ẹ̀yin tẹ́ bá ní Nàìjíríà go better, kì í ṣe lójú ayé yìí mọ́ ní Nàìjíríà máa ti better. Ẹ̀yin tẹ́ bá sì jókòó pé Nàìjíríà go good, kì í ṣe nínú ayé yìí mọ́, kì í ṣe pé àfi tí oníkálukú bá lọ nílò ẹ̀, tí wọ́n pín ìlú yẹn, òun ló lè better, òun ló lè good. Ṣùgbọ́n láì jẹ́ bẹ́ẹ̀, ẹ má jà tanra wa, kò lè good. Ẹ wo adúrú létí èèyàn kan ṣoṣo tó kọ́, ṣebí tí wọ́n mọ̀ ni. Ṣé mọye tó máa ti kọ́ fáwọn girlfriend? Ṣé mọye òbítíbitì owó tó máa ti gbé fún girlfriend? Nàìjíríà dẹ̀ ń jẹ gbèsè. Gbèsè Nàìjíríà, gbèsè tí Nàìjíríà jẹ́ ń sìn, gbèsè tí Nàìjíríà jẹ, àrọ́mọdọ́mọ karùn-ún wọ́n ti jẹ gbèsè lẹ̀ fún nílùú Nàìjíríà. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ṣẹ́yìn gbogbo àwọn fìlà tí mo show lẹ́ẹ̀kan, mo ní wọn ní colour colour. Mi ì show gbogbo design ta ní tán o.
Ẹ mọ̀ pé mo ṣe ń show ẹ̀ lọ ní customer dé. Mi ì tí ì show àwọn design tán. Fìlà pọ̀, ó ya pa. Ṣẹ́yìn torí mi yìí, èmi ò mọ̀ wá, èmi like design fìlà yìí because ó gbá ski, ó mú yes. That is why tó fi jẹ́ pé òun mo máa ń lò jù. Mo wá ní ní colour colour lóríṣiríṣi. Tomato red ẹ̀ gan wà, mo ṣẹ̀ṣẹ̀ rí ni pé tomato red ẹ̀ wà. So colour colour ẹ̀ wà lóríṣiríṣi. Mo sọ fún yín pé mo ra fìlà yìí tó pọ̀ gan tí mo kó wọlé. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń patronize, ẹ̀yin tẹ́ tí ń rà ń bẹ̀. Ojú òní tí mi ní wá yín tí ẹ ṣe gan. Gbogbo ẹ̀yin tẹ́ ń bá mi rajà, ẹ̀ ní mọ bójú ọmọ. Ìbànújẹ́ kéré ó tóbi kò ní ṣẹlẹ̀ sí yín. Àwọn ọmọ yóò dẹ̀ ní dológo àná lágbára Ọlọ́run. Fáǹfààní èyí tẹ́ bá ti patronize, tẹ́ ẹ̀ wò pa kí ni Lady K ń tà, gbogbo lòwò ní Lady K African Store. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wá sí Lady K African Store, ẹ máa bọ̀ wá sí 76 Wentworth Street. 76 Wentworth Street ní kẹ́ máa bọ̀ wá. Ẹ̀yin tẹ́ bá wá lè wá, ẹ place order yín online. Website wa ti wà available, website wa ti ń ṣiṣẹ́, but kò tí ì sí gbogbo nǹkan ta ní ní store ibẹ̀. Kò easy àti upload sí website. Ah, kò easy o. But ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ view website wa, bóyá ẹ lè rí nǹkan tẹ́ máa rà bẹ́ẹ̀, ẹ lọ sí www.ladykafricanstore, www.ladykafricanstore, www.ladykafricanstore. So bó ṣe jẹ́ nìyẹn, www.ladykafricanstore, òun ni website wa. Ẹ lè rajà níbẹ̀, lè sanwó síbẹ̀. Tẹ́ bá ṣe sanwó síbẹ̀. Okay, thank you for coming.
Thank you.
See you next time. Customer yẹn káàbọ̀, ṣẹ̀ṣẹ̀ dé ni. Ìyá mọ̀ èyí náà mọ̀rọ̀ lóyìnbó, wọ́n máa pè ní online. Tó bá ti ní nǹkan tó fẹ́ báyìí, wọ́n ní wá. And thank God, nǹkan ẹyọ kan ló béèrè. Gbà tó dé báyìí, so so many things. Ah, kódà ó ra chicken. Ó wò pé, "Wow, so you have so many things here." Ó wà bí o, ó rà lóríṣiríṣi. Ká ní nǹkan ẹyọ kan tó béèrè yẹn kí ní kò sí ni, kò ní wá débi tó wá ra nǹkan oríṣi mẹ́fà. Kódà ó tún ra àwọn nǹkan míì gan tó tún lòun máa padà wá rà. So ẹ̀yin tẹ́ bá fẹ́ patronize mi, máa bọ̀ wá sí store mi. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ wá, ẹ pè mí online, mo wà available. Torútorú lèmi máa fi dá customer lóhùn. Ẹ pè mí lóru, máa dá yín lóhùn. Nǹkan tẹ́ bá fẹ́, máa fún yín ní price ẹ̀. Tí bá dé ṣọ́ọ̀bù ọjọ́ kejì, máa pè yín, àjọṣe video call, máa dẹ̀ fi hàn yín. Ẹ mú nǹkan tí ẹ bá fẹ́, màá dẹ̀ bá yín send. Any country, máa bá yín send. Bó tẹ̀ jẹ́ pé àwọn oní post post wọ́n ṣe bí oní Tesco, but kò sí ohun tó le tí ò kí ń dẹ̀rọ̀. Gbogbo ẹ̀ náà lágbára Ọlọ́run máa ká. So ẹ pè mí kẹ́ wá rajà. Bákan náà, mo dẹ̀ ní ginger herbs. Ginger herbs tó máa jẹ́ kẹ́ máa look fresh, kẹ́ máa look sexy. Òun nìyí, ginger herbs yìí dáa. Ṣẹ́rí ẹ̀yin tẹ́ bá ti lo cream tí cream ò ń ṣiṣẹ́ lára yín, abẹ́ ti lóríṣiríṣi kò bá yín lára mu, ẹ try láti máa mu ginger. Ó máa tún gbogbo ara yín ṣe láti inú wá. Gbogbo àwọn disease, àìsàn, gbogbo àwọn nǹkan kùdìẹ̀kudiẹ yẹn, ó máa bá yín flush gbogbo ẹ̀ jáde. Ẹ máa look sexy, ẹ máa look fine. Òun nìyí. Kò sí country tí mi ò lè send ẹ̀ sí. Ẹ má dẹ̀ gbàgbé pé gbogbo ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, tẹ́ bá rajà lọ́wọ́ mi, ẹ̀ ní sanwó shipping, but ẹ gbọ́dọ̀ rajà tó ṣe díẹ̀. Tẹ́ bá rẹ eléyìí nìkan sìn, kò lè pay mi láti ship ẹ̀ pẹ̀lú gbogbo rògbòdìyàn tó tiẹ̀ wá ní Amẹ́ríkà yẹn. Kò lè pay mi láti ship eléyìí nìkan. So èèyàn tó bá fẹ́ rẹ eléyìí nìkan sì máa sọ pé kò sí ni, àfi tẹ́ bá rajà mọ́. Kì í ṣe kó dandan dandan kọjá yẹn pọ̀, but tọ́jà yìí bá ti lè ń wọ bíi $60, $70 upward, máa bá yín ship ẹ̀. But tẹ́ bá mọ̀ pé ẹ̀sẹ̀ ẹyọ̀kan tẹ́ fẹ́ ní dandan dandan, ẹ ship ẹ̀ fún ara yín, ẹ máa ship ẹ̀ fún ara yín. Kódà tẹ́ bá ra fìlà mẹ́ta, ọ̀fẹ́ ni shipping, kò bówó dé, ọ̀fẹ́ ni. So ẹ pè mí kẹ́ wá rajà. Àwọn ẹja wà, chicken wà. Ẹ nígbà tóun náà rí freezer, tó rí fresh chicken tó fresh, ó ní, "Wow, this is the type of chicken I love." Kíákíá ló ra chicken. So mo láwọn fine turkey, àwọn turkey tó wà pa gidi, ó wà available, àti ògúfe, ògúfe tó dùn tó yẹ pé ògúfe aláwọ̀. Ah, àtijọ́ tí mo ti dé Canada, mi ì tí ì rí ògúfe aláwọ̀ tó dùn bí ògúfe tí mò ń tà. Ọlọ́run, Ọlọ́run alàyè gbọ́. Ògúfe tí mò ń ta, ògúfe aláwọ̀ tó dùn, ògúfe sísun, ó dùn dáadáa, ó dẹ̀ lọ́ra, kì í ṣe àwọn ẹran tẹ máa jẹ tó máa ṣe ṣàkìtì òṣì lẹ́nu. Mo dé ìlú Canada yẹn, wọ́n sún mi jíjẹ pé no. But now Better meat ó wà ní Lady K African Store. Bó dẹ̀ jẹ́ ẹran màálù náà ni ó wà ń bíbà. Anything tẹ́ bá ti fẹ́, ẹ máa bọ̀ wá. Bó jẹ́ iṣu ni, bó jẹ́ agége bread, gbogbo ẹ̀ ló wà ń bíbà. Kò sí nǹkan tẹ́ fẹ́ tí ẹ̀ níbi ní Lady K African Store. Bó jẹ́ ẹ̀gúsí ni, ẹ máa bọ̀, ẹ̀gúsí wà. Gbogbo ẹ̀, gbogbo ẹ̀, gbogbo ẹ̀ ló wà available. Ẹ máa bọ̀ wá. Ẹja gbígbẹ ó wà, aṣọ, fìlà, scarf, gbogbo ẹ̀, àbólíkí, toothbrush, bafi soap, body cream, àwọn spiritual products, àwọn spiritual products wà. Ẹ tọ́jú ara yín o, kò ṣe é dúró wò ó lọ́rọ̀ ayé. Ẹ tọ́jú ara yín, ẹ jẹ́ àtọ́jú ara wa, ẹ jẹ́ àdíra o, ẹ jẹ́ àdíra o, ẹ jẹ́ àdíra o. Ojú òní tí wá o. Ìjì 2026, ìjì ìbànújẹ́, ìjì ẹkún, ìjì wàhálà kò ní já wá lórúkọ Jésù o. Ẹ bá mi subscribe sí YouTube channel mi, kẹ́ bá mi tẹ notification bell. Ẹ ṣé gan, ó dàbọ̀.